Oríṣiríṣiì àdúrà ńláńlá ni àwọn èèyàn, pàápàá àwọn ajìjàǹgbara fòmìnira ẹ̀yà wọn, ìyẹn àwọn ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Yorùbá àti àwọn ajìjàǹgbara fòmìnira ilẹ̀ Ìgbò iná máa ń ṣe fún gbajúgbajà àgbà olóṣèlú kan ní ilẹ̀ Ìgbò, ìyún Olóyè Chike Obidigbo, lórí ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà àti ìpàdé pàtàkì tó ní kí Ààrẹ Bọ́lá Tinubu kó pè ní pàjáwìrì ní kíákíá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí Olóyè Chike Obidigbo, tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn àgbà ilẹ̀ Ìgbò, tó fi síta fún ọdún 2025 ni ló ti sọ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé àsìkò ti tó kí ó pe ìpàdé káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, kí àwọn ẹ̀yà kọ̀ọ̀kan kan rán aṣojú wá, kí wọ́n sì jókòó kán béèrè lọ́wọ́ oníkálukú pé ǹjẹ́ Nàìjíríà ó sì yẹ kó wà lójú kan àbí kó tú Nàìjíríà ká, kó oníkálukú kó máa bá tiẹ̀ lọ. Olóyè Chike Obidigbo ní àfi bá a bá fẹ́ tanra wa jẹ, ó lárò òrókun aró rẹ̀ díẹ̀ lórílẹ̀‐èdè yìí, àwọn ẹ̀yà kọ̀ọ̀kan gan wọn ò fọkàn tánra wọn mọ́. Orílẹ̀-èdè fi hàn pé a kò nífẹ̀ẹ́ ara wa lórílẹ̀‐èdè yìí, kò sì sí ìṣọ̀kan lórílẹ̀‐èdè yìí mọ́. Ó ní ní ìgbà tí àwọn òyìnbó tó so Nàìjíríà papọ̀ lọ́dún 1914, ó ní gbogbo àwọn ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọn ò mọ̀ sí i, wọ́n kàn fi tipátipá so wọ́n pọ̀ ni. Ó ní ṣùgbọ́n àwọn òyìnbó náà wọ́n ṣe nǹkan ìwúrí kan, àwọn fúnra wọn mọ̀ pé táwọn ò ṣe ò dáa, iná fi fi òfin sílẹ̀ ní ọdún 1914 pé bí àjọṣepọ̀ tipátipá táwọn ṣe ní Nàìjíríà ó bá pọ̀ 100 ọdún, 100 years, àwọn ẹ̀yà tó wà Nàìjíríà wọ́n lè jókòó kán ṣèpàdé bóyá káwọn máa bá àjọṣepọ̀ tipátipá náà lọ tàbí káwọn tú Nàìjíríà ká. Olóyè Chike Obidigbo ní ọdún 2014 ní àjọṣepọ̀ tipátipá náà pọ́gọ́rùn-ún ọdún. Ó ní ó sì jẹ́ kàyéfì pé Nàìjíríà wọn ò pe ìpàdé láti béèrè lọ́wọ́ ara wọn pé ṣé ìgbéyàwó tipátipá náà ṣó tẹ́ àwọn lọ́rùn tàbí káwọn tú ká. Olóyè Chike Obidigbo wá ní gbogbo nǹkan tí Tinubu ń ṣe, ó lọ́nà àbáyọ kọ́ nìyẹn sí ìṣòro Nàìjíríà ò bí Nàìjíríà yóò ṣe máa le koko lélẹ́yìí. Ó ní àfi kó pe ìpàdé Haúsá, Ìgbò àti Haúsá, kó béèrè lọ́wọ́ àwọn ẹ̀yà náà pé ǹjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ yín lọ́rùn bá ṣe wà àbí ká tú ká. Ó lélẹ́yìí nìkan ní ọ̀nà àbáyọ. Ó ní kódà àwọn nítàwọn ní ilẹ̀ Ìgbò, ìyà tiẹ̀ ń jẹ àwọn gidigidi, wọ́n yan àwọn jẹ́ Nàìjíríà. Ó ní lásìkò tí ètò ìdìbò ọdún 2023 ń bọ̀, níṣe ni àwọn gómìnà ilẹ̀ Haúsá tẹ́ni kí agbára padà sọ́dọ̀ gúúsù yún Southern Nigeria. Ó ní tó bá jẹ́ pé kò sí ìyànjẹ ní Nàìjíríà ni, ó yẹ kí wọ́n fi sí pé bí agbára bá padà sí gúúsù Nàìjíríà, ọ̀dọ̀ àwọn nílẹ̀ Ìgbò ní kó padà wá, nítorí pé àwọn nìkan làwọn ò tí ì ṣe ààrẹ látìgbà tí ìjọba alágbádá ti bẹ̀rẹ̀. Ó ní yàtọ̀ sí eléyìí, bí ẹgbẹ́ òṣèlú PDP náà wọ́n tún ṣe kọ̀ láti fún ọmọ Ìgbò ní tíkẹ́ẹ̀tì wọn lọ́dún 2023 tí olóyè Alhaji Atiku Abubakar àti olóyè Nyesom Wike tí wọ́n jọ ń jà sí tíkẹ́ẹ̀tì ààrẹ, tí wọn kò sì rántí àwọn Ìgbò, fi hàn pé ìyà ń jẹ àwọn gidigidi. Ṣá o, ọ̀pọ̀ àwọn ajìjàǹgbara fómìnira, pàápàá ajìjàǹgbara fómìnira ilẹ̀ Yorùbá àti tàwọn Ìgbò, ni wọ́n mọ̀ nǹkan sára sí olóyè Chike Obidigbo. Wọ́n ní àgbà dáadáa ni, àti pé ara àwọn tó sì ń sòótọ́ ọ̀rọ̀ ni, nítorí pé ibi tí Nàìjíríà dé báyìí kì í ṣe ọ̀rọ̀ òṣèlú àbí ọ̀rọ̀ míì ló kàn, bí kò ṣe ọ̀rọ̀ kan tú Nàìjíríà ká, kí ẹ̀yà kọ̀ọ̀kan kó lọ dá ní orílẹ̀-èdè ẹ̀ láti lè ní ìtẹ̀síwájú àti ìlọsíwájú.